Wá ní ẹ gbàdúrà yìí.
God said you should pray this way.
Ẹ̀yin tẹ́ ẹ lè gba ẹgbàá.
If you are ready to pray, pray.
Ogun tí mo rò pé mo ṣiṣẹ́ tó padà gbérí.
The battle I thought I've conquered that is not waging against me.
Kí ni mo pè é?
What did I say?
Wò mí o.
Look at me.
Ẹ gbàdúrà yìí dáadáa o.
Pray fervently.
Ọmọbìnrin ṣègbéyàwó.
A lady got married.
Ayé kọrin fún un.
People sang for her.
Orin ijó ní tí wọ́n kọ fún wọn padà dègún.
The song the day later resulted O ti ṣègbéyàwó Kò sí ìgbéyàwó lọ́la mọ́.
You are married today. Tomorrow no more. Ṣùgbọ́n kò mọ̀ pé ogun ò tí ì ṣẹ́.
But she knew her battle is still there.
Ó délé ọkọ tán, ọkọ ní ọmọ lọlé.
Pastor said she She thought tomorrow she will remarry.
Tomorrow, ó ń wò pé báyọ̀ òun ọ̀rẹ́ lómi. Ọ̀rẹ́ ni kọrin kọnu sí mọ́ o.
Nobody later ask her out.
Torí àtòsú àtàjẹ́ àtẹ̀mẹ̀rẹ̀ àti wòlíì.
Because witches, familiar spirit prophets, they said on our wedding day, kò sí ọ̀la mọ́.
Wọ́n ti sọ lọ́jọ́ ìgbéyàwó. Ṣùgbọ́n kò tí ì ṣẹ́ ogun tó fi délé ọkọ.
She haven't prevailed before she got married.
Ọ wá ń padà tó ń wá ọkọ kí lẹ́yìn tó ti bímọ méjì.
She is now looking for a man that will marry after giving her two children.
Ìtò ti lóun ò ní í ṣe mọ́ òní padà wá o.
What she thought she wouldn't do is what she's planning looking for.
Ogun téèyàn rò pé ó ti ṣẹ́ tó padà gbérí.
The battle they have conquered. That later arose.
Ẹwọ ẹni tó ń ṣiṣẹ́ níjọ́ òní tí wọ́n fún ní official car.
Because somebody was working the other day and was given official car.
Ẹ wò bí ó ti ní ọmọ lọlé.
Look at how they are about He's not seeking for The battle thought they have conquered.
Iṣẹ́ ní wá tí ò rí mẹ́yìn o. Ogun tó rò pé ó ti tó padà gbérí.
That later arose.
Ogun tó rò pé ó ti ṣẹ́.
The battle thought they have conquered.
Ẹwọ ẹni tí ń fáwọn èèyàn lówó láti gbé ìdíje òní.
Look at Okay.
Oní tó ń wojú àwọn tó fún yìí o.
He's not looking up to those See the way he's complaining.
Ẹ wá gbọ́ bí ṣe ń complain pé ó tiẹ̀ tó lágbájá. Ó sì níye tí mo fún gbà tí ńlá kan kọjá o.
Especially this I gave him something when he was in problem.
Ó fún ní nǹkan gbà tí ńlá kan kọjá.
You gave him something, yes.
Ṣùgbọ́n kìí ṣe pọ̀ ní òfò ní nǹkan.
It doesn't mean you give something.
Akọ́ pé wọ́n lọ́ràn lọ́wọ́ ni.
It is written you be the one that will help him.
Kìí ṣe pé òun ló ṣẹ̀ṣẹ̀ máa wojú.
Not that you now look up to him.
Ṣùgbọ́n ìgbà tó gún gbérí padà.
But one battle later arose.
Ẹni ó wojú rẹ̀ lánàá padà lẹ́ni tó wò lójú.
The person that was looking up to you, you are not looking up to him.
Torí ogun tó rò pé ó ti sẹ́, ó padà yọjú padà.
Because of the battle that conquered. Later appeared to him.
Ọmọdé parí iléèwé o. Ó ṣe graduation.
Somebody graduated. He did graduation.
Ó lọ service, òde inú rẹ̀ Ó lóun ti dé báyìí, certificate ní owó dé.
He went for service, came and was happy. He thought now I've arrived. Yes, I get yes money.
Ó rò pé ó ti ṣẹ́ ogun ni o.
He thought he had prevailed over the battle.
Ó wá ṣẹ́ títí kò ríṣẹ́.
Now he's jobless.
Ìgbà tí ò ríṣẹ́ tán, ó ṣẹ̀ṣẹ̀ wá ń lọ bẹ̀rẹ̀ sí í kọ́ṣẹ́.
Now he's jobless. He's not learning anyone.
Ó ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ iléèwé mi padà.
Another school.
Torí eléyìí tó rò pé ó ti ṣẹ́, ó padà tó gbérí sí padà. Gbé ọwọ́ méjèèjì sókè.
Raise your hands.
Màbí àdàyà màrúkì yá màkàbàrùà. Ìwọ tó ń yáyàn lówó ń jò ní.
You that used to borrow people money.
Ìwọ ló tún padà yáwó yìí o.
You are not obtaining loan.
Ogun tó rò pé ó ti ṣẹ́, ó padà gbérí o.
The battle thought he conquered. He's now-
Ẹ̀wẹ̀ ni ọkọ létí ń gbélé jò ní. Ó sì fi lé yáwó, kò rówó dá padà.
He's now using it as a Those that borrow, they say she leave his house.
Àwọn tó yáwó lọ́wọ́ wọn ti ní ó kò lé. Ogun tó rò pé ó ti ṣẹ́, ó ti kúrò lẹ́gbẹ́ tenant tẹ́lẹ̀ o.
The battle thought has He wasn't a tenant before.
Ṣùgbọ́n ogun padà ń gbérí báyìí.
But now the battle is gradually
Ọ̀gá, ìwọ àti mọ́tò mẹ́ta níjó òní, ó lò ń gòkì.
You and three cars. The other day. That's what you're How many do you have left?
Mélòó ló kù nídìí ẹ̀ Ẹyọ kan tó kù kò complete mọ́ o.
The only one that you have. Is incomplete.
Ó ti ṣẹ́gun níjó òní.
You conquered battle.
Ayé rí ọ nínú oríṣi mọ́tò.
They saw you using of car.
Ṣùgbọ́n ogun tó ti ṣẹ́ ń jò ní, òun ló tó yọjú padà yìí o.
But now you conquered the other day. It's not what you Lift up your hands.
Ẹ gbé ọwọ́ méjèèjì. Ẹ jẹ́ nìkan òkè.
Let somebody shout.
Wàá máa sọ.
You have to say, Oh Lord, swallow it.
Olúwa gbé mi. Gbogbo ogun tí mo rò pé mo ṣẹ́ tó tún padà ń gbérí.
Every battle I thought I conquered that is not waging against me.
Olúwa gbé mi.
Gbẹ̀mí, Olúwa gbẹ̀mí, gbẹ̀mí, bàbá gbẹ̀mí, ogun tí mo rò pé mo ṣẹ́ tó padà gbérí, bàbá o, yé, lónìí, gbẹ̀mí, bàbá o, gbẹ̀mí, Olúwa o, gbẹ̀mí, ah, bàbá o, gbẹ̀mí, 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 Olúwa, Olúwa, gbẹ̀mí, gbẹ̀mí, Jésù, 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 gbẹ̀mí, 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 bàbá o, bàbá o, bàbá o, gbẹ̀mí, Olúwa, hey, bàbá o, gbẹ̀mí, Jésù, gbẹ̀mí, Olúwa, gbẹ̀mí, bàbá o, gbẹ̀mí, láyé mi, gbẹ̀mí, lónìí, gbẹ̀mí, bàbá o, bàbá o, bàbá o, gbẹ̀mí, gbẹ̀mí o, gbẹ̀mí, Jésù, gbẹ̀mí, ah, Jésù, gbẹ̀mí, bàbá o, gbẹ̀mí, lónìí, gbẹ̀mí, lónìí, gbẹ̀mí, ah, bàbá o, gbẹ̀mí, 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 bàbá o, gbẹ̀mí, Olúwa o, gbẹ̀mí, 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 Jésù, gbẹ̀mí, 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 bàbá o, gbẹ̀mí, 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 Olúwa, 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 gbẹ̀mí, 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 Jésù,
Ọ̀yá, gbẹ̀mí, ọ̀yá, ọ̀yá, bàbá, ọ̀yá, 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 gbẹ̀mí, bàbá, gbẹ̀mí, bàbá, gbẹ̀mí, Olúwa, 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 gbẹ̀mí, gbẹ̀mí, Olúwa, gbẹ̀mí, Olúwa, gbẹ̀mí, Olúwa, gbẹ̀mí, Olúwa, gbẹ̀mí, Olúwa, gbẹ̀mí, bàbá, ọ̀yá, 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 bàbá, ọ̀yá, bàbá, ọ̀yá, ọ̀yá, gbẹ̀mí, Olúwa, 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 gbẹ̀mí, bàbá, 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 gbẹ̀mí.
bàbá o, bàbá o, bàbá o, bàbá o,
Jésù. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀ àtèyí tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo Ó tó di pé wọ́n ó bà mí láyé jẹ́. Èkéèdù yamaruma kaba yamasa.
In the name of Jesus.
Mo gbàdúrà.
I pray.
Ogun tó ń jà ọ́ tó daṣọ bò.
The battle that you are battling with like cover with clothes, but reveal your secret.
Ṣùgbọ́n tí ó bò ọ́ láṣìírí. Báyìí lolúwa sọ.
God says the Lord.
Iná gbé jáde.
Amen.
A kọ pé àyà yóò pa àwọn àlejò ẹ̀mí o.
It is written. Strangers shall tremble.
Wọ́n ó fi ìbẹ̀rù bójó jáde níbi kọ́lọ́fín wọn.
Out of phobia, they come out of their stronghold.
Àlejò ogun lára rẹ.
That stranger of battle in your life.
Ogun tó fòru wọlé sí ọ̀la.
If I enter every midnight,
Tó sọra rẹ̀ di kìnìún láyé rẹ̀.
that is the lion of your life.
Iná gbé jáde. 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 Ó yá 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 jáde. Ògo forúkọ Olúwa. Ẹ gbàdúrà kẹta.
Say the third prayer.
Ẹ kígbe Jésù.
Shout the name of Jesus loud.
Ohun tí mo sọnù tí mo fi ń sáná Olúwa wá jáde fún mi.
What I've lost that makes me struggling. Oh Lord, locate it for me. Yes.
Masakaruwa masada jáde kapa.
In the name of Jesus.
Ohun tí mo sọnù.
Whatever I've lost, what my life I've lost, that makes me struggling.
Ohun tí ayé mi sọnù. Tí mo fi ń dààmú. Bàbá.
My Father, locate it for me.
Ẹ wá jáde fún mi. Ọyọyọyọyọ.
Ohun tí ayé mi sọnù, ohun tí mo sọnù, tí mo fi sọ́rọ́ ní kiri. Bàbá o, bàbá o, Olúwa o, mo fẹ́ lò, mo fẹ́ lò, mo fẹ́ lò, bàbá o, wọ́n jáde.
Ohun tí ayé mi sọnù.
Olúwa o, wọ́n jáde. Jésù, ohun tí ayé mi sọnù. Ah, bàbá o, wọ́n jáde. Olúwa o, ah, gbàgbé, bàbá o, wọ́n jáde. Mo fẹ́ lò, mo fẹ́ lò, bàbá o, wọ́n jáde. Wọ́n fún mi, Olúwa o, wọ́n mi wá, bàbá o, wá, wá, fún mi, Olúwa o, wọ́n jáde, bàbá o, wá, jáde, Olúwa o, wọ́n jáde, wọ́n jáde, Olúwa o, Olúwa sọnù. Ah, nígbà wọ́n jáde, bàbá o, nígbà wọ́n jáde, Olúwa o, Olúwa o, óyá, óyá, wọ́n jáde, Jésù, ọwọ́, bàbá o, mo fẹ́ lò, wọ́n jáde, wọ́n jáde, Olúwa o, Olúwa o, wá, jáde, wá, jáde, bàbá o, bàbá o, wá, jáde, Olúwa o, ee, bàbá, mo fẹ́ lò, mo fẹ́ lò, wá, jáde, wá, jáde, wá, jáde, àmì wá, Olúwa, wá, wá, jáde, Olúwa, Olúwa, wá, jáde, Jésù, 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 wá, jáde, bàbá o, bàbá o, bàbá o, óyá, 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 wá, jáde, Jésù.
Olúwa wá. Ee, mà bẹ́ẹ̀ lè gbàdúrà yẹn pé gbà mẹ́ta ni. Wò mí.
Look at me.
Ohun tí kálukú sọnù ní wá kiri.
Everybody's looking for what they've lost.
Tí èèyàn ọba sì rí ìrìn àjò rẹ̀ complete.
Without finding it, his journey can be perfect and complete.
Both spiritual and physical.
Nínú ẹ̀mí àti ara.
Sọ́ọ̀lù sọ ẹ̀mí mímọ́ nù.
Saul lost Holy Spirit.
Dáfídì rí iye padà.
David found it.
Wò mí sà.
Look at me.
Ọjọ́ tí Sọ́ọ̀lù sọ ọ́ nù ló dẹni tí ń sá kiri fọ́ta.
He started running from his enemy.
Ọjọ́ tó ní láàyè máa ń lé ọ̀tá.
When he had it, he used to pursue his enemy around.
Ṣùgbọ́n ọjọ́ tó sọ ọ́ nù kò lè sunú ilé mọ́ inú àpáta ní ogójì ọjọ́ torí nǹkan kan sọnù.
But the very day he lost it, he couldn't stay at home. He was hiding that rock for 40 days because of what he lost.
Nígbà tí ń bẹ lára rẹ̀, òun kẹ̀ bí iná bá ń jò wọn ìfẹ́.
When he had it,
Ẹnìkan sàmí.
In the name of Jesus.
Ohun tí ayé rẹ̀ sọnù.
Yes, sir.
Èdè kì í yá màrúwàdà.
Almighty God.
Ọlọ́run kó ṣàwárí ẹ̀ jáde. Ah, ohun tí ènìyàn sọnù.
Yes, sir.
Ẹni tó orí tó lọ Amẹ́ríkà ń tọ́ sọnù lọ́wọ́ lọ.
The person that traveled to America is looking for what he lost.
Ọ̀gbọ́n tí wọ́n wí fún Sọ́ọ̀lù ni.
This is what they said to Saul.
Kẹ́tẹ́kẹ́tẹ́ kí tí bàbá rẹ̀ tán wọ́n wá.
He asked the father, They're looking for.
Òun wá kẹ́tẹ́kẹ́tẹ́ bàbá rẹ̀.
He was looking for the house of his father.
Gbogbo ilé Ísírẹ́lì wò náà.
The whole land of Israel were looking for him.
Kẹ́tẹ́kẹ́tẹ́ bàbá tiẹ̀ sọnù, òun náà sọnù.
He got lost.
Wọ́n ń wá.
They were looking for him.
Àní wọ́n ń wò náà, wọ́n fẹ́ wò náà jọba.
They were looking for him. They wanted to make him the king.
Òun náà tó sọnù máwọn ilé Ísírẹ́lì lọ́wọ́.
And he got lost.
Kẹ́tẹ́kẹ́tẹ́ náà sọnù.
Same with the house.
Nígbà tí wọ́n máa rí òun tán, wọ́n ti tó náà ti tó sọnù lé wọn lọ́wọ́, wọ́n wá lé wọn.
When they found He was missing. They were looking for him.
Nígbà lórí tán, ilé náà tó sọnù.
Kai.
Wọ́n ní wọ́n ti ní kẹ́tẹ́kẹ́tẹ́ bàbá rẹ̀ ṣùgbọ́n ìwọ gangan ó ti sọnù.
They said they found the house of your father. But you as a person, you are lost.
Sàmí ọ̀gá, gbé ọwọ́ yẹn sókè.
Say amen, Master, lift up your hands.
Mo pe Ọlọ́run àwọn àpòsílẹ̀.
I call upon God of the apostles.
Gbogbo rere tó sọnù, Olúwa dá padà
Every good thing you've lost, the Lord has said, Amen. I receive it all.
Ẹ̀kẹ́.
Shout.
Ohun tí mo sọnù tí mo fi ń sánná Olúwa wá jáde.
What I've lost, that made me to be wondering about. Olúwa o, ah, fún mi, Jésù, Jésù, wá jáde lónìí, bàbá o, jọ̀ọ́, bàbá o, wá jáde, torí àánú, torí àánú, torí àánú, wá jáde, bàbá o, bàbá o, wá jáde, wá jáde, wá jáde, Olúwa o, jọ̀ọ́, bàbá o, wá jáde, torí àánú, Olúwa o, wá jáde, wọ́n tí mo sọ, òfin sọ́nà, bàbá o, wá jáde, wá jáde, wá jáde, hey, bàbá o, wá jáde, Olúwa o, Olúwa o, wá jáde, Jésù, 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 wá jáde, bàbá o, mo fẹ́ lò, wá jáde, wá jáde, Olúwa o, orí àánú, orí àánú, orí àánú, wá jáde, bàbá o, hey, hey, bàbá o, wá jáde, Olúwa o, wá jáde, Jésù, Jésù, wá jáde, bàbá o, gbogbo ojú sọ, Olúwa o, wá jáde, wá jáde, wá jáde, bàbá o, wá, Olúwa o, wá jáde, já, bàbá o, wá jáde, wá jáde, mo fẹ́ lò, bàbá o, wá jáde, wá jáde, wá jáde, wá jáde, wá jáde, wá jáde.
Olúwa wá. Tí nǹkan kan bá sọnù, ẹ sí à program yìí, tọ́ ọ̀bá rí, tọ́ ọ̀bá rí, ó lè jẹ́ kéèyàn tó máa sọ àwọn tó ní lágbọ̀kànlé nù.
If something is lost, It can make it to be losing what he have his
Bẹ́ẹ̀ ẹnìkan sọ ipò nù, ọwọ́ ipò yẹn kò rí ipò tó wà Ó ń rí owó.
Was going for the post. He was making money.
Kìí ṣe 5 million lóṣù o.
He was making more than 5 million per month.
Kìí ṣe 7 million.
Not even 7 million.
Ṣùgbọ́n lójú ẹsẹ̀ tó sọ ọ́nù, ó ní mọ́tò márùn lòun lò.
But the moment he lost the post, he said it was initially And he sold four out of five.
Ó lóun sì ta mọ́tò mẹ́rin. Wọ́n ta Honda Pilot ní 370,000.
He sold on a Pilot 370,000.
370.
370,000.
Ẹ̀bẹ̀ ni ìjòdì bá ní pé rẹ̀ lọ Honda Pilot. Mo béèrè pé ó lè làwọn tọ́ra.
I asked him, Those that bought it, they are thieves.
Ó ní wọ́n èso lè.
He said, no, they are not.
Kí ló dé fi rà á?
Why they buy it?
Ó ní ọjọ́ yẹn lòun lọ kóòtù lórí ẹni tó ń jẹ ní gbèsè tó gbé òun lọ kóòtù.
He said that day he was going to court because of the person he was owing that sued him to court.
Ó lóun dẹ̀ ti sọ pé ó máa san nínú owó yẹn, ó lóun dẹ̀ lè lu ẹ̀wọ̀n.
And he promised to pay out of the money. And of course they can send him to prison.
Ó wá lọ bá mẹkáníìkì tí ń bá tó mọ́tò sí pé jọ̀ọ́, mo fẹ́ ta mọ́tò yìí.
He went to meet his mechanic that used to take care of his car. He said, please, I want to sell this car.
Èló ló lè rà fún mi? Five hundred Ìyẹn wá ní bòǹbà tiẹ̀ máa ra rú mọ́tò yìí, 350 lówó tó ń ní tó fẹ́ fi ra mọ́tò tó.
How much can you afford to buy? Give me He said, you buy car He can only afford to buy 350,000.
Òun á bẹ̀ tó fi tán three seventy.
He paid this and he paid 370.
Wo èmi agbára tó dínà mọ́.
Yay! Power that block your way.
Èdè yè mẹsẹ̀ dáyà kápá èlú mẹsẹ̀ rí ẹ̀kẹ́ yàmàsàlẹ̀ agbára. Wọ́n sọ nípa sọ̀kan nù.